Iṣẹ́ gbogbo tí a wá ń ṣe ní Ọlọ́run ti rí. Èrò gbogbo tó wà nínú ní Ọlọ́run ti mọ̀. A kò lè fẹsẹ̀ wá pamọ́, gbogbo rẹ̀ ló ti mọ̀.
Hello, good morning, good afternoon, good evening, wherever you are in the world, and welcome to day 22 of our Lenten Reflections, brought to you from the tables of the Holy Church of Cherubim and Seraphim worldwide. Today being day 22, our topic would be impatience, wrath, strife, and cursing.
Àkúrọ̀ wá tanra wa jẹ, pàrọ̀ pé kò mọ̀ wọ́n.
Yoruba versions will say àìní sùúrù, àìnípamọ́ra, ìkanra, ìbínú, ìjà, òdì, èpè, àti ègún. Impatience, wrath, strife, and cursing. Scripture reading will be taken from James chapter 3, verse 8 through 18. But for the purpose of time, I will read from James chapter 3, from verse 13 through 18. Permit me to read as I read in English, please. Who is wise man and endued with knowledge amongst you? Let him show out of a good conversation his work with meekness of wisdom. But if ye have bitter envy and strife in your hearts, glory not, and lie not against the truth. This wisdom descended not from above, but is earthly, sensual, and devilish. For where envy and strife is, there is confusion and every evil work. But the wisdom that is from above is first pure, then peaceable, gentle, and easy, not to be entreated, full of mercy and good fruits, without partiality and without hypocrisy. Verse 18. And the fruit of righteousness is sown in peace of them that make peace. This is the word of God. Impatience, wrath, and strife. I'd like to say that those are the only three of a grumpy person. And scripture was trying to tell us here in the book of James that we just read out, that wherever there's envy and there's strife, there is confusion and every evil work. Wherever there is the combination of these three, and they all work hand in hand. Someone who is impatient is one who is wrath, who has wrath in them, who is full of strife, who is full of anger, who is quick to damage that which they have painstakingly built together. Ecclesiastes 6 in chapter 7 verse 9 was telling us that do not be quickly provoked in your spirit, for anger resides in the lap of fools. And basically, the Bible is trying to tell us that you should have the patience of a crock pot instead of the impatience of a microwave. And how do I explain this? Have you noticed that you cannot boil water in microwave? If you do so and you with hurry bring that water out, you tend to be able to hurt yourself. You tend to be able to do a disservice or damage to yourself when you do. And when you basically expect that you have that wisdom of a microwave and everything goes fast without thinking it through, you tend to be able to do damage. When we do damage, most times we are not able to recover that which we have damaged. In Proverbs chapter 14, verse 29, was saying, hey, whoever is patient has a great understanding, but the one who is quick-tempered displays folly. And that is literally encouraging you that you need to swap your impatience for wisdom. You need to swap your impatience with understanding. And you need to tread with your tricycle with you need to be able to trade that impatience with understanding of what to do and what not to do. I noticed that with age comes patience. Sometimes most of our elderly ones, they want to do things with speed, but the body is slowing them down, telling them that if you run with speed, you might forget your food wherever you are seated. And most times, we would think we have the energy to be able to do things impatiently.
Tend to make the mistakes of fools. Tend to make the mistakes of those who are not with understanding. My prayer for you and I is that we do not end up being fools in the mighty name of Jesus. In Ephesians chapter 4, verse 26, telling us that put your anger, in your anger, do not sin. Do not let the sun go down while you're still angry. And it's trying to tell you that have patience in all, even when you are at the point of anger. Be angry with patience. You tend to find out that when you have that understanding to be able to apply wisdom of patience, you tend not to make mistakes. You tend to make the foolish mistakes of people who are not of God. When you have the Spirit of God guiding you, you are able to temper justice with mercy. And scripture saying here that in your anger, Ephesians chapter 4, do not commit sin.
Ọlọ́run jẹ́ ká
When you are not committing sin, you are that which is of God.
rántí pé
James in chapter 1, verse 19 and 20 says, everyone should be quick to listen, slow to speak, slow to become angry.
ojú rẹ̀ sí rí wá
Because the truth of the matter is, human anger does not produce the righteousness of God.
sí jẹ́ níyà.
And the righteousness that God desires is for you to be patient, for you to be calm, still waters. Literally be still, like the waters that the scripture is trying to feed us with. But when you are in anger, you tend to miss it. And missing it is the characteristics of those who do not belong to God. My prayer for you and I is that we will not miss our journey towards righteousness in the mighty name of Jesus Christ. So, my brethren in the Lord, everyone should be quick to listen, slow to speak, slow to become angry. Your anger does not produce the righteousness of God. You go back to James chapter 3, where we read our scriptural reading. It says the wisdom that is from above is first pure, then peaceable, then gentle. Everything that is countering to impatience, that is countering to wrath, that is countering to strife, is what scripture is explaining to us here in chapter 3 of James. It says it is peaceable, it is gentle, and it is easy to be entreated. You should be that person which we will be able to admonish and you will take in kindness. You should be able to be spoken to and you take in peace. When you have impatience, you tend to make mistakes. I tend to tell people who are around me, I said when you're thinking with your emotion at the time of anger, you tend to make mistakes. And most times when you make such mistakes, you don't get to recover from such mistakes. My prayer to you is wherever we have acted in anger, wherever we might have acted in impatience, may the Spirit of the Lord come and guide us through that journey so that we don't make the mistakes of a life, or we don't make mistakes of our lifetime in the mighty name of Jesus. So in rounding up, I want to say cursing as well too. And in Ephesians chapter 4, I think 29, was saying that the repeat reminder is to keep your language wholesome and encouraging, like an heavenly version of a compliment of sandwich that is literally supposed not to be snacked with. My prayer for you is this: when it is time for you to seek the face of God, you will not be found wanting in cursing. You will not be found wanting in everything else that you do. So when you have impatience and wrath and cursing, and when they come knocking like an unexpected house guest to you, I should tell you that the wisdom from Proverbs chapter 16, I believe verse 32, that says that be a patient person than a warrior, one who is self-control than one who takes a city. And because in the true sense of it, when you are patient, you will control those who have weapons that are greater than you. When you are patient, you will control the heart of God. You control the mind of men. And the funny thing is, I believe that Proverbs in chapter 20 was telling us that the heart of men belong to the hands of God. And like still waters, he directs them. And the same way you as a man is able to direct the heart of men which is filled with stone. When you have patience in you, when you are able to exhibit the heart of peace in you, when you are able to exhibit the heart of righteousness, and God will give you such powers to which you are able to control that that seems to be above you. My prayer for you and I, again, is that the peace of God will always be with us.
And whatever way that we have been found wanting in being impatient, may the Holy Spirit, in the name of Jesus Christ, be able to forgive our sins. This is the word of God. Thank you, and God bless you.
Ọlọ́run jẹ́ ká rántí pé ojú rẹ̀ sí rí wá, sì jẹ́ kí ìyà wa kó bẹ̀rù láti dẹ́ṣẹ̀. Jésù lọ́jọ́ àánú yìí, kí àkókò tó kọjá, àwòlẹ̀ ní eékún wa. Olúwa mẹ́kún gbọ̀n wá, fi ẹ̀rù kún àyà wa, kí ọjọ́ ikú tó dé. Ìfẹ́ rẹ̀ lásìmí lé nílé wa lókè la ó mọ̀ bí ìfẹ́ náà ti tóbi tó. Àmín.
Olódùmarè àti Ọlọ́run ayérayé, ẹni tí kò kórìíra ohunkóhun tí ó dá, tí ó sì ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó ronúpìwàdà. Dá ọkàn titun sínú wa, kí o sì fúnni ní ìròbìnújẹ́ ọkàn, kí àwa tí ń pohùn réré ẹkún ẹ̀ṣẹ̀ wa bí ó ti yẹ, tí a sì ń jẹ́wọ́ òṣì wa, kí a lè ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìdáríjì tí ó pé lọ́wọ́ rẹ. Ọlọ́run àánú gbogbo, nípasẹ̀ Jésù Kristi, Olúwa wa. Àmín. Olúwa, ẹni tí ó gbàwẹ̀ nítorí wa ní 40 ọ̀sán àti 40 òru, fún wa ní oore ọ̀fẹ́ láti gba irú àwẹ̀ bẹ́ẹ̀, kí a lè máa tẹrí ara wa ba fún ẹ̀mí àti títí láé, kí àwa kí ó lè máa mú ìrètí ìwọ ti fi sí wa nínú ṣẹ, ní òdodo àti ní òtítọ́ ìwà mímọ́, fún ọlá òun ògo rẹ, ẹni tí ó wà, tí ó sì ń jọba pẹ̀lú Baba àti Ẹ̀mí Mímọ́, Ọlọ́run kan ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, fi àánú gbọ́ àdúrà wa, kí o sì dá gbogbo àwọn tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún ọ sí, àti àwọn tí ọkàn wọn ń fi sùn nítorí ẹ̀ṣẹ̀, kí a lè dáríjì wọ́n nínú àánú rẹ, nítorí Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run Olódùmarè, Bàbá aláàánú, ẹni tí ó ní ìyọ́nú sí gbogbo ènìyàn, tí kò sì kórìíra ohunkóhun tí ó ti dá, tí kò sì fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí kúkú yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ó sì yè. Ṣàánú kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, tẹ́wọ́ gbà wá kí o sì tù wá nínú, àwa tí ó kún fún ìbànújẹ́ nítorí ẹ̀ṣẹ̀. Tìrẹ ni láti máa ṣàánú nígbà gbogbo, tìrẹ nìkan ni láti máa dárí ẹ̀ṣẹ̀ jìni. Nítorí náà, Olúwa rere, dá wa sí, dá àwa ènìyàn rẹ sí tí ìwọ ti rà padà. Má ṣe bá ọmọ ọ̀dọ̀ rẹ ṣe ẹjọ́, àwa erùpẹ̀ lásán àti òtòṣì ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n darí ìbínú rẹ kúrò lọ́dọ̀ àwa tí ó ń fi tinútinú jẹ́wọ́ òṣì wa, tí a sì ń ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa tọkàntọkàn, kí o sì yára láti ràn wá lọ́wọ́ ní ayé yìí, kí a lè bá ọ gbé títí ní ayé tí ń bọ̀, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ máa wí tẹ̀lé wa. Yí wa padà, Olúwa, bẹ́ẹ̀ ni àwa ó sì yí padà. Fi ojú rere rẹ wò wá, Olúwa, fi ojú rere rẹ wò àwa ènìyàn rẹ tí ń fi ẹkún àti àwẹ̀ àti àdúrà yí padà sí ọ, nítorí Ọlọ́run aláàánú ni ọ́. Ó kún fún ìyọ́nú àti ìpamọ́ra. Ó dá wa sí nígbà tí ó tọ́ fún wa láti jìyà, àti nínú ìbínú rẹ ó rántí àánú. Dá àwa ènìyàn rẹ sí, Olúwa rere, dá wa sí. Má ṣe jẹ́ kí ẹni ìní rẹ dààmú. Gbọ́ tiwa, Olúwa, nítorí àánú rẹ tóbi, kí o sì wò wá gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ, nítorí ìjòyè àti ẹ̀bẹ̀ ọmọ rẹ olùbùkún Jésù Kristi Olúwa wa. Àmín. Gbàdúrà ẹ̀dùn ọkàn rẹ. Wí ní kẹ́lẹ́kẹ́lẹ́ fún ọba tí ó sọ fún ọ ní gbangba. Gbàdúrà sí ọba tó ní kó yẹ ẹnu rẹ gbòòrò, òun yóò sì kún. Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, fiyèsí àwọn ènìyàn rẹ tí wọ́n wólẹ̀ níwájú rẹ, àti àwọn tí ogbó, àìsàn tàbí àìlera kò jẹ́ kí wọ́n lè bá wa pé. Máa bójútó àwọn ọmọ ọwọ́, máa ṣe amọ̀nà àwọn ọ̀dọ́, máa ṣe òpó fún àwọn arúgbó, máa kí àwọn tí ẹ̀rù ń bà láyà, ṣá àwọn ọ̀dọ́ tí ó túká kiri jọ, kí o sì mú àwọn tó ṣáko padà sínú agbo rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa bá àwọn tí ó ń rìn lójú omi lọ. Dáàbò bo àwọn opó, ṣe asà fún àwọn ọmọ aláìní baba. Dá àwọn tí a mú ní ìgbèkùn sílẹ̀, ṣe ìwòsàn àwọn aláìsàn, ran gbogbo àwọn tí ó wà nínú ìpọ́njú, àìní tàbí wàhálà lọ́wọ́. Rántí gbogbo àwọn tí ó ń fẹ́ wa fún rere àti àwọn tí ó kórìíra wa pẹ̀lú, àti àwọn tí ó fẹ́ ká gbàdúrà fún wọn bí a kò tilẹ̀ ṣe aláìyẹ, àti àwọn tí a sì gbàgbé. Olúwa, má ṣàìrántí wọn, nítorí ìwọ ni olùrànlọ́wọ́ àwọn aláìní, olùgbàlà àwọn tí ó sọnù, ààbò fún àwọn aṣáko àti oníṣègùn fún àwọn aláìsàn. Ìwọ tí ó mọ àìní olúkúlùkù ènìyàn, tí o sì ń gbọ́ àdúrà wọn.
Má ṣàì fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìṣe ohun ìfẹ́ àánú rẹ àti ìfẹ́ rẹ àìlópin, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run ti Baba, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé, kí ó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kí àlàáfíà Ọlọ́run tó tayọ èrò gbogbo kó pa wá láyọ̀ àti ọkàn mọ́ láti òní lọ àti títí láéláé. Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ìyè, ìyè, ìyè. Hosanna, Hosanna, Hosanna.
Sì jẹ́ kí ìyà wa kó bẹ̀rù láti dẹ́ṣẹ̀.